Bọ́lá Tinubu ti buwọ́lu àfikún owó ìṣúná ọdún 2023 tó jẹ́ ₦2.17 trillion. Ilé-ẹjọ́ ti dá gómìnà àná fún ilé ìfowópamọ́ ilẹ̀ Nàìjíríà Godwin Emefiele sílẹ̀. Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu àfikún owó ìṣúná ti ọdún 2023 léyìí tí iye owó rẹ̀ tó ₦2.1 trillion. Níbi ìbuwọ́lù owó yìí ní ilé ìjọba ní àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú àwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà wà níbẹ̀ bíi ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio, abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas àti akọ̀wé fún ìjọba àpapọ̀ George Akume àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfikún owó ìṣúná ti ọdún 2023 yìí ni àwọn aṣòfin fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ àpapọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá léyìí tí àwọn aláṣẹ sì buwọ́ lu owó tí iye rẹ̀ tó ₦2.17 trillion. Àfikún owó ìṣúná yìí ni ó máa ń wà fún níná owó tí àwọn ológun fẹ́ ná, pípèsè àwọn oúnjẹ palétífù àti àfikún owó olóṣù mẹ́ta tí ìjọba àpapọ̀ ṣèlérí rẹ̀ fún àwọn òṣìṣẹ́. Ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí olú ìlú Nàìjíríà Maitama Abuja ti dá gómìnà àná fún ti ilé ìfowópamọ́ ilẹ̀ Nàìjíríà Godwin Emefiele sílẹ̀ kó máa lọ sílé. Adájọ́ Olúkáyọ̀dé Adégbọlá ló pàṣẹ yìí ní ọjọ́rú òní yìí l'Àbújá lójúnà ìbẹ̀lọ́wẹ̀ àríyànjiyàn èyí tó wáyé láti ọ̀dọ̀ Matthew Bukar SAN fún ìtúsílẹ̀ Emefiele. Adájọ́ Adéníyì ní ó pọn dandan kí òfin àti ìlànà tó tọ́ ti orílẹ̀-èdè yìí ní tọpasẹ̀ rẹ̀ ó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àwọn ń ṣiṣẹ́ tọ̀ ọ́ àti ìjọba, àwọn aṣíwájú nínú ìṣèjọba orílẹ̀-èdè yìí àti àwọn àjọ tó ń gbógun ti ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù ni wọ́n kọ̀yìn sí gbígba ìtúsílẹ̀ Godwin Emefiele. Adájọ́ Adéníyì, ẹni tó gba ìtúsílẹ̀ Emefiele, sọ èròǹgbà rẹ̀ wípé Emefiele ti pẹ́ jù nínú agodi àhámọ́ ìjọba ju bí òfin ṣe là á sílẹ̀ lọ. Ilé-ẹjọ́ wá jẹ́ ó di mímọ̀ wípé èròǹgbà àwọn lórí ìtúsílẹ̀ Emefiele ni pé ìjọba àpapọ̀ ti ṣe gbogbo ìwádìí ẹ̀sùn tí wọ́n fi kan Emefiele tó sì ti ṣetán owó ìtanràn láti oṣù kẹjọ, kí ló wá dé tó sì wà ní àhámọ́ ìjọba. Godwin Emefiele ni wọ́n ti sọ wípé kí ó jọ̀wọ́ ìwé ìrìnnà rẹ̀ léyìí tí ó ní àṣẹ ilé-ẹjọ́ nínú títí di ọjọ́ tí wọ́n ó tún gbọ́ ẹ̀sùn rẹ̀ ní ọjọ́ 15 nínú oṣù kọkànlá ọdún 2023 yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ń ló ti rọ àwọn agùnbánirọ̀ láti sa gbogbo ipá wọn àti wá iṣẹ́ kan sí ìkejì kọ́ bí wọ́n ṣe wà ní àyíká ìsìnrú orílẹ̀-èdè bàbá wọn. Èyí ni yóò jẹ́ ọ̀nà pàtàkì láti lè jẹ́ kí ọ̀nà ó ṣe déédé. Èyí ni yóò jẹ́ ọ̀nà kan pàtàkì láti lè jẹ́ kí iṣẹ́ náà ó ṣe èso rere fún wọn bó pẹ́ bóyá. Gómìnà Ṣèyí Mákindé ń ló ṣàbẹ̀wò sí àwọn agùnbánirọ̀ yìí níbi ayẹyẹ ìṣíde ìlanilọ́yẹ̀ ti àyíká agùnbánirọ̀ Batch C Stream 1 ní ìlú Ìsẹ́yìn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Lukman Hasan ni ó jábọ̀ ìròyìn yìí. Ṣíṣe ìrànlọ́wọ́ àti àjọṣepọ̀ àwọn ikọ̀ kan tó ń ṣiṣẹ́ abẹ tí wọ́n sì ń fún àwọn èèyàn lóògùn lójúlé sójúlé àti káàkiri agbègbè ẹni ní ìyọ̀ǹda ara wọn ní láti ṣe àgbélárugẹ kókó lára ọ̀tá ńlẹ̀ ní jákèjádò ilẹ̀ Nàìjíríà. Nípa ìdí èyí, àwọn ikọ̀ kan tó jẹ́ elétò ìlera ń ló ti fi àfojúsùn wọn lélẹ̀ tí àwọn èèyàn tí ò lágbára àbí àwọn ẹni tí ó kù díẹ̀ káàtó fún láti jàǹfààní ètò ìlera ọ̀fẹ́. Akọ̀ròyìn wa Rọ̀fíà Animashaun Badmus ló jábọ̀ wípé káàkiri ìletò síletò, ìlú sílùú, àwọn ni wọ́n wá jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ tó ń lọ lọ́wọ́. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn-ún fún ìpolówó ọjà wa.
Polongo. Ẹ̀hẹ́n, ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, Ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbà yìí dání wá.
Ní gbogbo ètò ó ti tò, àwọn sì ti dá àwọn ọlọ́pàá fún àwọn ẹ̀ṣọ́ ènìyàn sí ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti fẹ́ di ìbò gómìnà ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún yìí. Àwọn ìpínlẹ̀ náà ní ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Bayelsa. Inú ọ̀rọ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá fi léde, wọ́n ní àwọn ti da àwọn ọlọ́pàá sí gbogbo ẹ̀ka tí ó wà ní ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, tí wọ́n sì ti fi jẹ́ kí ó di mímọ̀ wípé ìbò gómìnà tí wọ́n fẹ́ dì yìí kò ní sí láburú. Alága fún àwọn ìgbìmọ̀ yìí ní ọ̀mọ̀wé Solomon Arashi ló ti gbé òṣùbà káre láé fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá fún ti ààbò yìí, pàápàá jùlọ fún ọ̀gá àgbà yanyan fún àwọn ọlọ́pàá lórí akitiyan rẹ̀. Ó sì wá fi ń dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé òun yóò sa gbogbo ipá òun láti lè jẹ́ kí àwọn ọlọ́pàá ó ṣe ètò ìdìbò gómìnà yìí ní ìrọ̀wọ́rọ̀rùn tí awuyewuye ò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbí ni a tún máa dánu dákẹ́ mẹ́nu dúró fún ti ìròyìn fún ọjọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.